Ẹ̀yin ọmọ Yorùbá, ṣé iná yẹn tàn? Iná yẹn tàn? Iná yẹn tàn? Ó tàn. Ok. Ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi níbikíbi tí ẹ ti ń gbọ́ wa. Ibi tí ẹ̀ ń wò lọ́wọ́lọ́wọ́ yìí ni seaport tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe sí Lekki Trade Zone tí mo máa ń sọ nípa ẹ̀ fún yín. Lekki Trade Zone òun bẹ̀ ni a wà yìí. Seaport yẹn òun lẹ rí yìí o. Ibẹ̀ ni a wà lọ́wọ́lọ́wọ́ yìí. Nípa oore ọ̀fẹ́ àti àánú Ọlọ́run, ọ̀pọ̀lọpọ̀ àlàyé ló wà tí a máa ṣe. Tá bá kúrò níbí, a tún máa tẹ̀síwájú lọ sí refinery tí Dangote náà tó tún ṣe sí ibẹ̀. Ta ló sọ pé Yorùbá ò ní nǹkan? Ẹ̀yin náà ti rí, ẹ dẹ̀ ti mọ̀. Bó tiẹ̀ jẹ́ pé wọ́n fún wa lórí ọ̀fẹ́ àti wọlé síbẹ̀, wọn ò jẹ́ ká wọlé. Ṣùgbọ́n díẹ̀ tẹ́yin náà rí níta, àwa kàn fẹ́ kẹ́ ẹ mọ̀ ní kẹ́ lè mọ̀ pa débẹ̀, pa fojú wa rí, a mọ̀ bó ṣe ń lọ. Ìdí nìyẹn tí a ṣe wá inú bẹ̀ làwọn tírélà ti ń jáde yìí. Kódà nígbà tá a ṣe ìwádìí, wọ́n sọ fún wa pé ó ní àwọn ẹrù tí wọ́n ń kó wọlé tí wọ́n ò fẹ́ kẹ́nikẹ́ni ó rí, tí wọ́n ò fẹ́ kẹ́nikẹ́ni ó mọ̀ kí làwọn ẹrù tó ń kó wọlé. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ fúnra, ẹ kíyèsára, à ń sọ, ó dàbí eré, ó dàbí àwàdà. Àní rí ju bẹ́ẹ̀ lọ. Ẹ ṣé, á tún máa jẹ́ kẹ́ ẹ mọ̀ bó bá ṣe ń lọ. Wọ́n ní kò sáàyè fún wa láti wọlé. Ẹ ṣé, mo dúpẹ́ o.